Yeah, let the Igbos go. Let the Igbos go. President Bola Tinubu. Let the Igbos go. Ah, ooh, let the Igbos go. National Assembly. Ah, ooh, let the Igbos go. Ding, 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 ding. Ah, tom, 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 tom. Ah, ding, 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 ding. Ah, let the Igbos go. Yeah, let the Igbos go. President Ahmed Bola Tinubu, please, in the name of God, why do we allow this vicious circle of irritation of one people claiming to be victim when they are really the aggressors, when they are really the people offending others? Let us allow them go. National Assembly, let us vote. Let them go so that the burden, there be more resources for other people to manage. If they want, if we don't even need a referendum, the president should meet, the National Assembly should meet. Somebody courageous enough should sponsor a bill at the National Assembly. There should be a constitutional amendment. The five Igbo states and any group of people who want to join them, let them join the Igbos and go. It's a challenge. Let the Igbos go. No be mouth. I don start am o. Na so me I dey start my own. Anybody who want to join them, join them. Me, my eye don open. There is nothing I'll do with Igbo people. So all these things, releasing Nnamdi Kanu, killing people, no. When the Igbos go, they can have him, they can manage him, they can make him their messiah, their savior, their everything. There is no problem, but let them go. Let the Igbos go. We have a lot to gain if we get these people, give them what they are demanding for. We have a lot to gain. Let them go. Let them go and turn their country into El Dorado, into heaven on earth. Let the Igbos go. Let them go. Please. National Assembly, President Ahmed Bola Tinubu, I am begging you, let us allow the Igbos go. We have a divine border, a divine space, the five states. If other people say they are Igbo people, they want to join them, oh yeah, join. Let them go.
Ẹ jọ̀ọ́, bá wa share. Àsárí Dòkúbọ̀ ló yarí yẹn o.
Let the Igbos go so that we too will rest.
Pé kó fi Igbo sílẹ̀ kó máa lọ.
They too will rest. Then we will see. We will see. We should not. They should be barred from coming into our country. They should stay in their country. Now you see whether any of us will go to their country. You see whether any of us go to their country. Whatever product they have, if they want to fly it, they should fly it anywhere. We allow them fly, but I know that they will not pass the territory to pass there. We will not allow them. We will not allow them pass the Ijaw territory to go and export their this thing. So any other people who will allow them anything, who airspace they want to use, they can use. But I know at least they will pass through Calabar. Calabar occupies the widest coastal line in Nigeria. The widest coastal line in Nigeria. From Santa Barbara to New Calabar River. Let the Igbos go now. Please. If you do this, President Ahmed Bola Tinubu, you would have done the greatest thing to the whole of the black race. You would have cleansed Nigerians of all the debt that the Igbos have brought on us in South Africa, everywhere, in Thailand, in Malaysia, in Indonesia, in the Philippines, everywhere. You would have done a lot for us. Your name will go into the annals of history as one of the greatest person in the history of this world. And this National Assembly will go down as one of the greatest National Assembly in this world. Let the Igbos go. No gun, no shooting, no killing, no nothing. Let them go. All of them. Whether it is sympathetic because they don't talk, whether it is sympathetic Igbo or moderate Igbo, all of them, their country, whether they want to take the journey in Biafra self, I will touch them, let them take them. The job people don't touch on the name Biafra, eh? We don't touch on the name Biafra. Take her, make on go.
Ẹ bá wa gbọ́wọ́ lé.
Make on go. Let the Igbos go.
A máa sọ̀rọ̀ nípa ẹ̀ o. Game ni o.
All the pipelines from Igbo land, their small cup of oil that they produce, the pipeline, we cut it off, give them their own. No problem. We give them their own. Make them go. Let the Igbos go. No problem. There be no way Alaba market, Ladipo market, computer market. No, all those things will no longer be there. Let the Igbos go. Let the Igbos go.
Ẹni tí ò gbọ́ láwẹ̀ ń gbò.
Please, President Ahmed Bola Tinubu, I am going to write. I am going to collect signatories of over 1 million people all over Nigeria. We are going to send it to the National Assembly. We will march to the National Assembly. Demand that the National Assembly should allow the Igbos go. What is hatred here now? No be una wan go. All of a sudden, I say make una go, say na hatred. What is hatred? You want to go? Let the Igbos go. I will collect 1 million. Mark this thing. I will collect 1 million signatures.
That's petition.
1 million signatures. I will march to the National Assembly. I too big for Igbo people. I too big for Naoyema. I too big for now. Who wanna be? Let Igbos go.
Game ni o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn kò dénú o. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, mo kí gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà, mo kí ẹ̀yin Ìjọ people, mo kí ẹ̀yin Biafra people. Ẹ kú gbìyànjú, ẹ kú kó lè dáa. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣeun, the one and only baby of Yorùbá nation. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Gbogbo wa la gbọ́ ẹkún tí Àsárí Dòkúbọ̀ sọ. Gbogbo wa la gbọ́ bí Àsárí Dòkúbọ̀ bó ṣe wọlé agodo nítorí àwọn Biafra. Ṣódẹnu ṣé bó ṣe rí nírọ̀kùn ẹ̀ nìyẹn? Bàbá ńlá rọ game ni, ẹ má fọ̀. Ẹ gbádùn mi. Lady K Ìfẹ́ Olúwa show, Mo ń sọ fún yín wípé ẹ má fọ̀, game ni. Ẹ jọ, ṣé ó possible kí Biafra kúrò nínú Nàìjíríà, kí ìjọ má dá dúró? Political game. Ṣé ó possible kí ìjọ kúrò ní Nàìjíríà, kí Yorùbá wá gbé Ìyábọ̀ dání ká máa lọ? Game ni. Asari Dokubo ti fail. Nǹkan tó expect lọ́wọ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu kò succeed. Òun ló ṣe gbàbẹ̀ yẹn yọ. Òun ló ṣe lóun máa kọ petition, 1 million petition, òun máa send ẹ̀ sí àwọn senator, sí àwọn house, kí wọ́n release Biafra kó máa lọ. Ẹ bá mi bí pé kí ni tiẹ̀ ń bẹ̀ tí ò bá ṣe game? Méjì ní game yẹn. It's either kó fẹ́ fi wọ́n gbowó, ọ̀ọ́kóun náà fẹ́ kí ìjọ dá dúró, kó wá wọ pé bo làwọn máa gbà wọlé. Táwọn bá ti làálẹ̀ báyìí pé yẹ ẹ ṣẹ́ kí Yíbò máa lọ, wàhálà wọn ti pọ̀ jù, wọ́n pa àwọn èèyàn láàárọ̀, wọ́n pa àwọn èèyàn lọ́sàn-án, ìjà, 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 ìjà ni. Ẹ jẹ́ kí Biafra máa lọ. Tí Biafra bá ti lè gbé báàgì báyìí, òun náà yà ṣe kí ni? Òun náà yà gbé báàgì tiẹ̀, á tẹ̀lé Biafra. Á ní ohun tó ti mú Biafra tó fi lọ, ìjọ náà fẹ́ dá dúró. Game tó fẹ́ gbá nìyẹn. Ẹ lọ dé ìkan nínú game méjèèjì tí mo sọ fún yín ló fẹ́ gbá. It's either kó jẹ́ pé ṣe ni Asari Dokubo ló fẹ́ kí wọ́n gbé contract àwọn ọmọ Yíbò fún òun, because ó ti expect wípé tí Tinubu bá ti wọlé, òun máa rí owó. Asari ò rí owó. Tẹ bá watch níbi oṣù bíi mélòó sẹ́yìn, Asari bọ́ síta, ó tákù ìjọba Tinubu. Ó bọ́ síta, ó tákù in a big way. Mo fi ṣe program sórí YouTube. Ó fara ya, ó ní Tinubu fail us. This is not what we expect. You promise us a better life. You disappoint us. You do this, you do that. Ariwo tó pa nìyẹn o ní oṣù bíi mélòó sẹ́yìn. Ẹ má gbàgbé pé during the election, this same Asari Dokubo ló ń pariwo wípé Tinubu ni kí wọ́n tẹ̀lé because ó ní mission. Nígbà yìí Ọbásanjọ́ ṣẹmọye billions tÁsárì Dokubo gbà, òun ló lọ fi kọ́ best university sí Benin Republic, kò kọ́ sí Nàìjíríà. Owó ẹ̀mí àti yín tí wọ́n fi di lẹ́nu, owó gbà kó dákẹ́ káráyè ṣe bó bá ṣe wù wá, òun ló lọ fi kọ́ best university tó wà ní Benin Republic. Asari Dokubo lóní. Ẹ lọ Google ẹ, ẹ lọ wò ó, the best university in Benin Republic, Asari Dokubo lóní. Owó èmi àti yín ni. Nígbà tí 2023 dé tí wọ́n fẹ́ ṣe election, aláyé gborí jáde láti bí ọdún mélòó ṣe gbúrò Asari Dokubo mọ́. Ṣùgbọ́n nígbà tó dìgbà election, Asari Dokubo gbé ojú síta padà. Láti ìgbà Tinubu ẹ Ọbásanjọ́ tó ti gbowó tó ti lọ, ó gbé ojú síta padà, ó bẹ̀rẹ̀ sí ní búramúramù. Ó ti fọkàn sí pé yes, òun máa tún jẹun bó ṣe jẹun nígbà tí Ọbásanjọ́ tó pè lọ́mọ Yorùbá, wípé òun máa tún jẹ lórí ọmọ Yorùbá eléyìí náà. Ìgbà tí Buhari ṣe gbúrò ẹ̀, ìgbà Yar'Adua ṣe gbúrò ẹ̀. Game ní kẹjẹ kọ́ máa fàyè yín gbà. Mi ò ṣe politician rí, but lórí fèdí tájọ wà, mo ti mọ bó ṣe ń gbá game wọn. Mo ti mọ bó ṣe ń gbá game wọn lórí ọwọ́ tájọ wà níṣẹ́. Bá mi ṣí ètò yìí káwọn èèyàn má fọ́ rárá, káwọn Biafra má fọ́. Game ni. Ohun tó ní kálukú ṣe ni kó remain focus sí. Ìwọ tó ló fẹ́ dá dúró, kó remain focus lórí pé ó fẹ́ dá dúró. Ìwọ tó dẹ̀ ní wọ́n Nàìjíríà ló fẹ́ kú sí, focus sórí wọ́n Nàìjíríà. Oníkálukú ló máa kéré títí ẹ̀. Election bọ̀ ní 2023, Asari bẹ̀rẹ̀ sí ní gbá kurukuru mọ́ 2023 election. Nígbà tí Tinubu débẹ̀ tán, ó yẹgi mọ́ wọn nídìí, kò fún wọn ní appointment, kò fún wọn ní ticket kankan, kò gbowó kankan fún wọn. Inú bí Asari Dokubo, Asari Dokubo bọ́ síta, ó pariwo, fi èékánná halẹ̀. Ah, ẹ lọ wo fídíò yẹn lórí YouTube mi. Asari faraja, ó tú yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́, ó para, ó ṣe bí olórí burúkú mọ́ tilẹ̀, ó bara jẹ́gẹ́ kọ̀ọ̀kan. Ó lóun ò ní gbọ́, òun ò ní gbà. Ó ní this is not what Tinubu promised us. Tinubu has failed us. We want a better life. We need a good leader, not somebody like Bola Ahmed Tinubu. Bola Ahmed Tinubu is a failure. Asari bẹ̀rẹ̀ sí ní pariwo. Go and watch the video. Video ni bó ṣe tóbi ràpàtà tí ò lè dárìn mọ́ yẹn, tó jẹ́ pé wheelchair ni wọ́n fi tì nígbà tó fẹ́ travel.
Ní airport, wheelchair ni wọ́n fi ti Asari Dokubo níbi tó ti jẹ owó dé, ó ti jẹ jẹun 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 jẹun, ọ̀rá ti gba gbogbo body ẹ̀ tán. Ẹ̀yin dẹ̀ ń gbẹ lójoojúmọ́, ó fara ya. Nígbà tí wọ́n lọ fẹ́ ṣe protest, Asari má ti fọgbọ́n gbójú síta. Dangote gbabẹ̀ wọlé, Àtíkù gbabẹ̀ wọlé, Peter Obi gbabẹ̀ wọlé, Gumi gbabẹ̀ wọlé, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní support protest. Ah, ẹ̀yin tẹ́ bá sì sọ pé wọ́n Nàìjíríà lẹ fẹ́ máa gbé, ayé yín rèé lóde. I no go talk too much. Ayé yín ni, mi ò ní rojọ́ jù, má kàn máa ṣí yín létí ni. Ẹ wo gbogbo àwọn leader, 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 leader tí wọ́n bọ́ta nígbà yẹn, including Gumi, wípé àwọn fọwọ́ sí peaceful protest. Where are they today? Same thing as Asari Dokubo. Protest kù bíi 3 days, l'Asari Dokubo yí òun padà wípé òun lòun build democracy, òun ò dẹ̀ lè fọwọ́ òun ba democracy jẹ́ nígbà tó ti rí nǹkan tó ń fẹ́. Ah, ẹ̀yin èèyàn, ẹ má gọ̀, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ kí brain yín kó máa ṣiṣẹ́. Ẹ má jẹ́ kéèyàn ṣe awareness fún yín mọ́, ẹ máa ṣe awareness fún ara yín. Protest tí Asari Dokubo, Peter Obi, Gumi àti ex vice president yìí, Atiku àtàtìkù, Délé Muhammad, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ wípé àwọn lọ́wọ́ sí protest yẹn, kí protest jáde. Nígbà tó di 9 minutes, Gumi ló kọ́kọ́ bọ́ síta. Ó lóun ò fọwọ́ sí protest mọ́. Ó ní kó lọ re-strategize. Ó láwọn máa ṣe protest, but not now. Ẹ̀yin èèyàn, ẹ̀ tí mọ̀ nǹkan tẹ kò sí ní Nàìjíríà. Ṣẹ́rí, tẹ bá lose opportunity protest yìí, ẹ ti lose forever. Tí ẹ bá lose protest yìí tí ìjọba Nàìjíríà jẹ lọ, ìyà á jẹ ẹ lọ. Máa dé date ìjọ tí mo ṣe show yìí. This is August 15, August 5 jàre, sorry, August kí ni ná? Ẹjọ́ ti pọ̀ jù, ẹ jẹ́ wò kí n má fún yín ní wrong date. August 3rd, 2024. Ẹ lọ de ọ̀rọ̀ tí mò ń sọ yìí, August 3rd, 2024. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ lose the protest yìí, ìyà tó máa jẹ yín, Nigeria government á fi mú yín fọ fèrè, because àwọn tí ó yẹ kí wọ́n ṣe kí ni, kí wọ́n tẹ̀lé yín tẹ lọ́wọ́ tẹ́lẹ̀, gbogbo wọn ni wọ́n ti settle, wọ́n ti padà. Ṣé ló yẹ kẹ́yìn wá dúró tó pé tí gbogbo yín bá padà, àwa nìyà ń jẹ àní padà? No going back lọ̀rọ̀ tó wà lẹ̀, kí gbogbo yín túyáyá kẹ túyẹ̀yẹ̀. Ṣùgbọ́n instead of that, ẹ lọ fi protest jalè. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti get ayé yín. Àfi tẹ bá tètè tún ṣe, àfi tẹ bá tètè sit up. Ẹ bá mi ṣí ètò yìí. Láì jẹ́ bẹ́ẹ̀, ìyà tó máa jẹ yín, ìyà tó máa jẹ yín ju ti EndSARS lọ. Ebi tó máa pa yín ju ti EndSARS lọ. Ìtẹ̀gẹ̀sílẹ̀ tó máa wáyé ju ti EndSARS lọ. Ẹ ta ẹ family yín fi jẹun dánwò tí ẹ bá ṣe bẹ́ẹ̀, tí ẹ bá lose opportunity protest, because gbogbo àwọn bàbá bàbá wọ̀nyẹn, gbogbo àwọn wèrè wọ̀nyẹn, àwọn leader burúkú, gbogbo wọn ni wọ́n ti padà pè, tí wọ́n ti settle wọn, tó ti gbé ẹ̀tọ́ oníkálukú fún, including Asari Dokubo. Protest kù 3 days, l'Asari Dokubo bọ́ síta. Ó lóun ò lè jẹ́ kí wọ́n ṣe protest, òun ò support ẹ̀ mọ́. Ó nítorí òun lòun build his democracy, òun ò dẹ̀ lè bà democracy yẹn jẹ́. Ó lóun ò lè bá jẹ́. Ṣé kò ní làákàyè tẹ́lẹ̀ kó tó sọ wípé òun support protest? Kí ló mú tó yóò padà ní 9 minutes? Kí ló mú Gumi, olórí àwọn ọ̀daràn, tóun náà yí òun padà ní 9 minutes? Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé látilẹ̀ ni Gumi ti ń sọ fún Tinubu pé wá báyìí ni mo ṣe máa ń ṣe pẹ̀lú gbogbo àwọn president tó bá jẹ, àjọ máa sign agreement ni, màá lọ máa bẹ́ẹ̀ negotiate, wàá máa gbowó fún mi? Tí Tinubu sọ pé láyé òun ò ráyà ti negotiate, ó ní kó lọ gbé Gumi. Gumi níwọ̀n bí yàrá ìyá fọ́ fadà anybody rẹ kó gbé òun ní Nàìjíríà yẹn, wọ́n máa invite òun ni, òun á lọ, òun á dẹ̀bọ̀. Ó dẹ̀ lọ, dẹ̀ bọ̀, wọn ò dẹ̀ gbé ẹni tí ì ṣe fún. Nísìnyí, Gumi wá sọ pé òun call for protest, kí wọ́n jáde, kí wọ́n lọ protest against bad government. Nígbà tó máa di few hours, Gumi bọ́ síta, ó ní kò sọ̀rọ̀ protest mọ́, kó lọ re-strategize, kì í ṣẹ̀sìn láwọn máa ṣe protest. Kí ló mú tó yóò padà? Ẹ jí kẹ má sùn. Same thing Asari Dokubo. Kí ló mú òun náà tó yóò padà? Asari Dokubo wá bọ́ táǹsì lẹ́dẹ̀ yìbògò ẹ́ lẹ́dẹ̀ yìbògò ṣẹ́ròbí lásán ní game ni. Àánú yín ṣe mí tẹ bá lọ fọ́, tí ẹ bá lọ fọ́. Ẹ bá mi bí Asari Dokubo léèrè wípé Tó bá yẹ pé kíní yóò ṣe game bí Lady K ṣe ń sọ yìí, kí ni títí ẹ̀? Ṣé governor lòun ni? Ṣé senator lòun ni? Ibo ni wàhálà Biafra ti gbà affect ẹ̀? Ibi tẹ́ bá ti mọ̀ pé game ni nìyẹn. Ẹ má gbàgbé pé this same Asari Dokubo, òun ni wọ́n gbé owó pipeline fún tó ń ṣọ́ pipeline. Ẹ gbọ́ ohun tó sọ, ó ní pipe kan wà tó supply wọlé epo, ó láwọn máa pín, ó ti ń pín gbogbo ẹ̀ lẹ̀, bó ṣe máa pín tí ìjọ nìyẹn. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀. Game ni. Kí ni títẹ̀ láti sọ wípé òun lòun máa gba 1 million petition tóun máa lọ submit ẹ̀ kọ́ jẹ́ kí Biafra máa lọ? Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Gbogbo ọ̀nà làwọn èèyàn wá láti fi forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Asari Dokubo tó bá ń gba owó lọ́wọ́ Nàìjíríà sí, ó gbà for future purpose ni, tí ìjọba dá dúró, kó lè rówó ná, kó lè rówó fi jẹ olórí, kó lè jẹ bàbá àṣàlẹ̀ wọn nílùú ìjọ, kó lè jẹ apàṣẹ lé gbogbo wọn lórí ní ìjọ land. Òun lówó tó ń gbà lọ́wọ́ ìjọba ń sìn. Òun fúnra rẹ̀ fẹ́ kí ìjọ dá dúró, kò yá lára láti fẹnu sọ, ló ṣe fẹ́ lọ avenue àwọn tó ti sọ wípé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ. Ẹ lọ dé. Tí wọ́n bá sign Biafra lẹ́nìí, tí Biafra bá lọ, ọjọ́ kẹta ó máa sọ fún yín wípé ìjọ náà lọ, ìjọ ò dúró mọ́. Ẹ̀yin Yorùbá, ìjẹ́ ẹ ti ṣetán? Ìjẹ́ Yorùbá ti gbé ara dì? Ìjẹ́ bí ọ̀tẹ̀ ìbanilórúkọ jẹ́ ilẹ̀ ṣì jòkó sí? Ìjẹ́ níbi kẹ́sì máa dìtẹ̀ ọmọ làkejì yín, kẹ́ máa ṣe kéńtà ọmọ làkejì yín, ṣé ibẹ̀ lẹ ṣì jókòó sí? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wùwá ibi ní tẹ́ máa máa gbógun tira yín, tí ẹ̀ ní ní forgiving heart, tí ẹ̀ ní gbàgbé ohun tó lọ, kẹ́ lè fi yọ ìran tó kù kúrò lóko ẹrú? Ṣé ìyẹn lẹ fẹ́ máa ṣe? Tí Asari Dokubo bá gbé ìgbésẹ̀ tó fún àwọn Yíbò ní support underground, tó fún wọn ní both physical, both spiritual, tó fún wọn ní support, ẹ má gbàgbé kí lẹ expect kó máa ṣẹlẹ̀. Biafra máa máa lọ nìyẹn. Tí Biafra bá lọ tán, tíjọba gbé báàgì, ẹ̀yin ọlọ̀tẹ̀, báwo lẹ ṣe fẹ́ ṣe ra yín? Ẹ̀yin tẹnu yóò kò, ẹ̀yin ọlọ̀tẹ̀ ìran Yorùbá, báwo lẹ ṣe fẹ́ ṣe ra yín? Báwo làwọn tó wà lẹ́yìn odi ṣe máa ráyè padà wá sílé wá gbègbè ayé àlàáfíà nígbà tí ẹ ti fi ọ̀tẹ̀ ba ilẹ̀ jẹ́? À ń sọ fún ìran Yorùbá wípé ẹ má jẹ́ ká fi ọ̀nà sílẹ̀ ká máa ṣọ́gbó, ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká wo làpálàpá, ẹ jẹ́ ká remain focus. Ó pẹ̀lú tí mo ṣe like Ọláyọmí Kóìkí, kọ́ lọ túbọ̀ bá mi dúró tọ́ Ọláyọmí Kóìkí mi, kíkú má pa Ọláyọmí Kóìkí fún mi, kí dààmú má ṣe bọ́ Ọláyọmí Kóìkí, kí bànújẹ́ má wọnú ilé Ọláyọmí Kóìkí. Kò sí bí wọ́n ṣe bá Ọláyọmí Kóìkí tó fà tó. Let's remain focused. Wọ́n ṣe títí wọ́n tún gbógun ti statement yẹn. Wọ́n nígbà tí ò fẹ́ ṣe account, ìgbà tó ti kówó jẹ, ìgbà tó ti ṣe gbá, tó ti ṣàwo, òun ló ṣe máa ń pariwo "Let's remain focus." Àṣẹ ọlọ́pọlọ pípé ló ń sọ̀rọ̀. Nígbà tá a bá remain focus, tá a focus lórí nǹkan tá a fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ succeed? Báwo la ṣe fẹ́ succeed pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ nísìn, pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ nísìn? Ẹ̀yin èèyàn, ẹ̀ tí mọ̀ kankan, késekése lẹ ṣì rí. Ẹ lọ kọ sílẹ̀, èní ní ọjọ́ kẹta nínú oṣù kẹjọ nínú ọdún 2024. Késekése lẹ ṣì rí, kàsàkàsà ń bọ̀, ẹ̀ tí mọ̀ ohun tẹ wọ̀ ni. Ṣé ẹ mọ iye ẹ̀mí tó ti sọnù ní ilẹ̀ Haúsá lórí protest tó ṣe? Àwọn people yìí máa rán oró. Ibo lẹ́mọ̀ tó máa gbà rán oró? Wọ́n á béèrè pé yàn mélòó ló kú ní ilẹ̀ Yíbò, wọ́n á béèrè pé yàn mélòó ló kú ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá padà wá gbá return match. Àwọn olórí wọn á fún wọn ní underground support níbi tẹ̀yìn olórí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ̀yìn tí ń dìtẹ̀ ọmọ yín tó dìde tó wá jà fún ẹ̀tọ́ ìrandéran yín, àtẹ̀yìn tẹ́ pera yín ní baálé ilé, tẹ̀ ń dìtẹ̀ Sunday Igboho, tí ẹ̀ ní àmójúkúrò. Àtayébáyé ló ti wà, kò sí béèyàn ṣe máa rìn ní ayé ìtorí òní mì. Gbogbo wa lẹ́lẹ́ran ara, ẹ̀jẹ̀ ló ń flow lára wa, kò sẹ́ni tí ò lè ṣe kíni, tí ò lè ṣe mistake. Ṣùgbọ́n kàkà kẹ́yìn kàkún mistake, ẹ máa kàkún ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì mọ́ títí láéláé. Ẹ wá jókòó tì, ẹ wá máa treat yẹn. Ẹ mọ̀ pé ẹ fàkókò ara yín ṣòfò, ẹ mọ̀ pé ara yín lè ṣe, ẹ mọ̀ pé ìyà burúkú lẹ̀ ń kọ lẹ́tà sí, ẹ mọ̀ pé ìyà lẹ̀ ń kọ lẹ́tà sí. Àsáré Dòkúbọ̀, ṣé ẹ mọ̀ plan tó ní tó fi ń kọ orin "Let the Igbo go", tó fi volunteer rẹ̀ pé òun máa gba petition, 1 million petition, 1 million mà ló pé. Oh, lẹ́dẹ̀ yìbògo, eh? Lẹ́dẹ̀ yìbògo. Ó lóun á gba 1 million petition, wọn á gbé wọlé sí house kí wọ́n jẹ́ káwọn Biafra máa lọ. Ẹ jókòó kẹrù game yẹn. Game ló fẹ́ fi yín gbà. Ẹ̀yin Yorùbá, ta ló dúró fún yín? Ta lẹ ní ní ilẹ̀ Yorùbá? Àlẹ́ bí àlára àlẹ́ nìkankan. Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ ló kàn kó sínú Sunday ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè, tí a sì fi ń rí wọn ní ìdí olórí wa, tí wọ́n dẹ̀ ń jà fitafita, tí wọn ò jẹ́ kó sún wọn, tí wọn ò jẹ́ kó rẹ̀ wọ́n. Lẹ́yìn àwọn méjèèjì, ta la tún rí tó dìde wípé kí ìran Yorùbá bọ́ nínú ìyà? Ọba ò dìde fún wa, ọba ò sọ̀rọ̀ lẹ́yìn kábíyèsí ọba orílẹ̀ kẹta. That is why I love that king so much. Bàbá yẹn máa sọ̀rọ̀ ni. Kí lẹ́ ń fìyà jẹ ìran Yorùbá fún? Lẹ́yìn bàbá yẹn, ọba mélòó ló tó gbangba sùn lọ́yẹ́? Orí adé mélòó ló tó jà fitafita fún èmi àti yín wípé ká lè bọ́ lóko ẹrú? Àsáyé Dòkúbọ̀ dúró fún gbogbo Ìjọ land. Samuel Ekpa àti Nnamdi Kanu ó dúró fún gbogbo ilẹ̀ Yíbò wípé àwọn máa yọ ìran àwọn lóko ẹrú. Òótọ́, kò síbi tí ìṣe ò sí. Àwọn náà láwọn tó ń takò wọn lẹ́yìn, ṣùgbọ́n kò tó títí wà. Ó ti di ẹ̀mélòó tẹ́tí rí káwọn ọmọ Yíbò kọ́ wá exchange show fúnra wọn? Ó ti di ẹ̀mélòó kẹ́kọ́ kọ́ máa blackmail ara wọn? Ó ti di ẹ̀mélòó tẹ́tí rí kọ́ wá parọ́ mọ́ra wọn lórí social media? Wọ́n dẹ̀ ń jà, wọ́n ń parí ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ohun tí ò ṣẹlẹ̀, ẹ sọ wípé ó ṣẹlẹ̀. Olè tí wọn ò jà, ẹ sọ wípé wọ́n jà. Bẹ́ẹ̀ dẹ̀lẹ̀ lẹ́bílẹ̀ láralẹ̀ ní anybody ẹ̀ lólùgbèjà kankan lẹ́yìn Ọlọ́run àtọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè. Kí ni wọn bá wá ṣe fún yín tẹ́ẹ̀ní máa wo títọ́jọ́ gan ìpọ́njú ní ọjọ́ tí ojú pọ́n igun yín, tí àwòdì bàbá Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n bá yín rà níbẹ̀? Kí ló dé tí ẹ lè wo ọjọ́ tí ojú pọ́n igun gbogbo ọmọ Yorùbá, tí ojú yẹn dẹ̀ ṣe ń pọ́n wa títí dìsín, tó jẹ́ pé àwòdì bàbá Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ ló ń bá wa rà níbẹ̀, tó jẹ́ pé ibi ọ̀tẹ̀lẹ̀ dúró sí? Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ṣàkóló ẹ̀tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ, ẹ bọ́ síbi ẹjá mi létí yín. Ṣé ẹ ti gbàgbé ni wípé kágbàdo tó dáyé, kinní kan lẹ́dìyẹ yín jẹ? Ṣé ẹ ti gbàgbé pé kí àgbàdo kó tó dáyé, kinní kan lẹ́dìyẹ yín jẹ? Ẹgbẹ́ bá mi ṣí ẹ̀ ṣó yìí, mo fìyọ́nú Ọlọ́run Ọba bẹ̀yìn. Èmi ò jà sẹ́ẹ̀, mi ò bẹ́ anybody jà. Ẹ ti gbàgbé, wọ́n lọ́dọ̀ tó bá gbàgbé orísun, ó máa gbẹni. Ẹ ti gbàgbé pé àwọn kan lọ́lọ́run lò láti jẹ́ kí iye yín ṣí, láti fi ṣí iye ẹbí àti ará yín wípé kẹ́ lè bọ́ lóko ẹrú. Ẹ ti gbàgbé pé àwọn kan lọ́lọ́run lò fún yín. Kí làwọn ènìyàn ìbá wá ṣe fún yín tí ẹ wo títí ọjọ́ kan ìpọ́njú? Ṣé mọyé ìgbà tí wọ́n lọ ká bàbá Akíntóyè mọ́lé ní ìlú Nàìjíríà? Ẹ̀yin ọmọ Yorùbá, ó ṣe fún ìran Yorùbá. Ìjẹ́ tí ẹ̀ jókòó ẹrù àròjinlẹ̀ wípé bàbá tẹ̀ ẹ́ bú lọ́jọ́ tòní wípé wọ́n sá lọ sí Benin Republic, kí ló gbé bàbá Akíntóyè dèrò Benin Republic? Mo rántí ọjọ́ tí wọ́n gbé bàbá Akíntóyè lọ sí Benin Republic. Kì í ṣe pé wọ́n sọ fún mi, eyes witness ni mí, eyes witness ni mí. Mo rántí ijọ́ tí wọ́n gbé bàbá yìí lọ. Bàbá yìí yarí wípé tó bá máa pa àwọn. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí, gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin onínúure ọlọ́kàn rẹ̀, ẹ bá mi ṣí ẹ̀, ẹ bá mi pín wọ̀n gbogbo ayé, ẹ jẹ́ kó lọ bìsàbìsà, ẹ jẹ́ kó viral. Ní ọjọ́ tó máa gbé bàbá Akíntóyè kúrò nílùú Nàìjíríà, bàbá Akíntóyè takú. Bàbá Akíntóyè sọ wípé àwọn ò lọ́ọ̀bì kankan, wípé ikú tó bá máa pa àwọn, kó pa àwọn. Àwọn stand for Yorùbá. Àwọn mọ̀ wípé iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe kù làwọn ṣe. Wọ́n rán àwọn assassin kan lọ assassin bàbá Akíntóyè mọ́lé. Ní bàbá tó yẹ kó jókòó, kó rọra máa fayọ̀, kó máa fi jẹun ọmọ, kó máa ṣe fàájì, bàbá tó ti ṣiṣẹ́, tó ti tọ́mọ, tọ́mọ ti yàn, tọ́mọ ti yanjú, bàbá tó ti dààmú lórí ọmọ, tọ́lọ́run dẹ̀ fi èrè sí, tí wọ́n jẹ́ rí èrè gidi níbẹ̀. Àìmọye ẹni tó jẹ́ àmú lórí ọmọ táwọn ọmọ yóò yàn tí wọ́n yanjú, ṣùgbọ́n báwọn ò ṣe ti Professor Banji Akíntóyè bẹ́ẹ̀. Àwọn ọmọ bàbá yẹn yàn, wọ́n yanjú, wọ́n ṣe mú yangàn, wọ́n ṣe pè ránṣẹ́. Owó òṣèṣòro wọn, kò sí ohun tó jẹ́ ṣòro fún wọn. Ó yẹ kí bàbá wọn jókòó báyìí, kí ọmọ ilé mú wá, kọ́mọ ilé mú wá, kọ́mọ ilé mú wá nínú ayọ̀ àti àlàáfíà. Ohun tó yẹ kí bàbá Akíntóyè ṣe nìyẹn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, bàbá yẹn dìde tán fún ìran Yorùbá. Ṣé kò sí àwọn tó ju bàbá Akíntóyè lọ ní ilẹ̀ Yorùbá ni?
Ṣé kò sí àwọn tó tún kéré sí wọn ní ilẹ̀ Yorùbá ni? Ìjẹ́ wọ́n dìde fún yín? Ẹ̀yin Yorùbá àfibiṣólóore, ẹ̀yin ni mo padà sọ́dọ̀ yín. Ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin tẹ́ wá wò sùsù sí yìí, tẹ́ sọ wípé Dúpẹ́ Onítìrí ni mẹ̀sáyà yín. Ẹ ti gbàgbé pé ká gbàdo Dúpẹ́ tó dáyé kinní kan lẹ́dìyẹ yín jẹ. Ẹ ti gbàgbé pé èèyàn kan lọ́lọ́run lò bí atọ́nà ìmọ́lẹ̀ fún yín láti jẹ́ kójú yín là kúrò nínú òkùnkùn. Lẹ́yìn ìka ènìyàn gbogbo. Wọ́n lọ ká bàbá ìmọ́lẹ̀ ní àìmọye ìgbà. Ẹ wo gbogbo píríọ̀dù tí Wọlé Ṣóyínká, bàbá Wọlé Ṣóyínká, tí wọ́n fi ń sọ̀pọ̀tì Yorùbá Nation. Ẹ wo báwọn Fúlàní ṣe lọ ká bàbá yẹn mọ́lé. Ṣé mọ́yè ìgbà tó lọ ká bàbá Wọlé Ṣóyínká? Ṣé mọ́yè ìgbà tó lọ ká wọn mọ́lé ni? Bóyá ká máa rán wa létí ohun tó ti kọjá, bóyá yẹn jẹ́ kí iyì wa máa ṣí, à lè mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ti kọsẹ̀, ẹ lè mọ̀ pé ẹ ti kọsẹ̀, ẹ lè mọ̀ pé ẹ ti kọsẹ̀, iye yín á lè ṣí padà, ojú yín á lè là, òkùnkùn tó sọ yín sí ìmọ́lẹ̀ á lè tàn fún yín síbẹ̀. Bàbá Wọlé Ṣóyínká, tí ẹ bá gbàgbé, àwọn Fúlàní lọ ká bàbá ìmọ́lẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní màálù àwọn làwọn fẹ́ mú nínú fẹ́ǹsì. Ẹjọ́, ṣé màálù fò fẹ́ǹsì ni? Tí ò bá ṣe pé bàbá yẹn wà lákọ bí ìbọn, wọ́n mà ti pa bàbá Wọlé Ṣóyínká náà nítorí ọ̀rọ̀ Yorùbá Nation mà ni. Bàbá Akíntóyè, tí ó bá ń ṣe àtìlẹ́yìn Ọlọ́run wípé Ọlọ́run pe bàbá yìí, ó yan bàbá yìí, wọ́n á ti pa bàbá Akíntóyè nítorí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Òun ló jẹ́ kí Sunday ọmọ Adéyẹmọ àtàwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n wà ní diaspora, tí wọ́n fi pinnu wípé irọ́, bàbá yìí ó sì ní iṣẹ́ tó pọ̀ tí Olódùmarè gbélé wọn lọ́wọ́, tí wọ́n fi gbé bàbá Akíntóyè kúrò Nàìjíríà. Ìjọ tó máa gbé bàbá Akíntóyè kúrò Nàìjíríà, mo wà wí ẹ̀, mo wà wí ẹ̀. Ká ní mo jẹ́ni tó máa ń yọ fòkì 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 ni, ká ní mo jẹ́ni tó máa ń lọ́bì ni, tó máa ṣe pé à èmi náà máa ṣe kíní, èmi náà máa ṣe kíní ni, màá tẹ̀lé wọn dé Kútọ́nù níjọ́ tó gbé bàbá Akíntóyè lọ, because mo ti wà Nàìjíríà gbà yẹn ní 2021, ní June 2021. Ká ní mo jẹ́ni tó máa ṣe pé à èmi náà máa lọ, èmi náà máa ṣe ni, ká ní mo jẹ́ èèyàn tí wọ́n ń pè mí ni. Gbogbo ẹ̀yin asọ́nilẹ́nu, ẹ̀yin ẹni bí oníkèéta èèyàn, ẹ̀yin nu Ọlọ́run nu, mi ò báyàn níjà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orúkọ tẹ́ ẹ̀ ń pè mí, gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ sí mi, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe rí ni, màá tẹ̀lé wọn níjọ́ tó fẹ́ gbé bàbá Akíntóyè kúrò ní Nàìjíríà. Màá tẹ̀lé wọn. Mo ní àǹfààní ní gbogbo píríọ̀dù yẹn láti sọ wípé òkè, èmi àti bàbá náà, mo fẹ́ meet wọn one on one. Ẹ lọ béèrè lọ́wọ́ bàbá Akíntóyè, mo ní nọ́mbà bàbá yìí, mi ò ń dédé pè wọ́n. Mi ò lè sọ iye ìgbà tí mo pè wọ́n, bóyá lójú ẹ̀ méjì lọ tí mo pe bàbá yẹn rí, yàtọ̀ sí tá bá pàdé nínú mítì, ọ̀dẹ̀ wọ́n mi sí wọn, mo fi pè wọ́n. Ó pè mí kí n pe PA wọn ọba ju kí n pe bàbá lọ. Mi ò ṣẹni tó ń lọ́bì, mi ò ṣẹni tó fẹ́ ṣe pé ẹ jẹ́ gbá front kọ́ mọ̀ pé yes, èmi àti wọn wà. Tí n bá fẹ́ mọ gbogbo ẹ̀ nígbà yẹn, màá mọ̀ ọ́. Ọlọ́run jẹ́ kí n wà ní position tí màá fi mọ̀. I reject it. Ibẹ̀ lẹ́yìn ọmọ Yorùbá wa ti jẹ́ kó rí yín pé ibẹ̀ lẹ́yìn kan ti wá kóra yín jọ tẹ ní bàbá lọ jòkó sí Kútọ́nù. Ibẹ̀ lẹ́yìn òmùgọ̀, aláìní àròjinlẹ̀, aláìní làákàyè, ẹ̀yin tọ́pọlọ yín ti yòrò bí ọṣẹ. Lẹ́tí ń tùtùkùtù wípé bàbá Akíntóyè ń ṣiṣẹ́ fún olóṣèlú. Bàbá ń ṣiṣẹ́ fún olóṣèlú ní Fúlàní ló ń ká wọn mọ́lé, ló fẹ́ pa bàbá oníbàbá ní 2021. Bàbá ń ṣiṣẹ́ fún olóṣèlú ní ò lè wọ Nàìjíríà wá. Bàbá ń ṣiṣẹ́ fún olóṣèlú ní ò lè débi òkú ìyá Sunday ọmọ Adéyẹmọ, àbí kó tiẹ̀ wà nílé Sunday kó tẹ̀lé wá láti wá sin òkú ìyá ẹ̀. Bàbá Akíntóyè ò mà tó bẹ́ẹ̀ láti dá ẹsẹ̀ lé orílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ, nítorí èmi àti ẹ̀yin abáramóore jẹ́ ọmọ Yorùbá ni. A ní èèyàn kankan lẹ́yìn Ọlọ́run àti àwọn bàbá wọ̀nyí tí wọ́n dúró. Gbogbo àwọn ẹ tí wọ́n fojú jọ èèyàn tí wọ́n tẹ̀lé àwọn bàbá yìí, àwọn dà lọ́jọ́ tòní? Ṣé kìí ṣe betrayal ní gbogbo wọn ní ṣáájú wọn mọ́ ni? Bàbá Adébánjọ dà? Bàbá Wálé Adéníran dà? Ayílóge dà lọ́jọ́ ti tòní? Ìjà gbúrò wọn mọ́? Ìjẹ́ wọn ti dà wá? Bàbá Akíntóyè dẹ̀ dúró.
Àsárí Dòkunbọ̀ ló ń halẹ̀, ló ń bú bàgbàgbà yìí o. During the protest, nígbà tí protest kújọ́ 2, Àsárí Dòkunbọ̀ ní àdúgbò tí tòun, anybody tó bá ṣe protest, òun á yìn wọ́n pa. Ó sọ ní fídíò ẹ̀ wà nílẹ̀. Ó lóun á finish wọn, òun á yin gbogbo wọn níbọn anybody bá jáde fún protest láfítà tí wọ́n ti settle ẹ̀, tí àpò ẹ̀ ti kún. Nígbà tápò tí kún, ó support peaceful protest. Àpò kún tán, ìgbà yẹn ló ẹ̀ṣẹ̀ mọ́ pé òun mọ̀ bọ́ yẹn ni tóun bá yìn ní Nàìjíríà, tóun bá yìnbọn pa, òun pa gbé ni. Bó ṣe sọ nìyẹn. Ó lẹ́ni tóun bá yìnbọn pa ní Nàìjíríà, kò sẹ́ni tó fẹ́ mú òun sí, òun pa gbé ni. Àwa yóò bá, ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká pe òróòro àti ẹ̀dọ̀fóró inú wa, ká fi inú lukùn, ká fi mọ̀ ṣe ọ̀kan, kí ìran wa lè bá bọ́ lóko ẹrú, kó má bàa jẹ́ wípé àwa náà máa fi kó fá nígbà tó bá dáfà Nàìjíríà lù. Ẹ má jẹ́ kó fi wá kó ifá. Gbogbo ojú tó wò mí, ẹ bá mi ṣí ètò, mo fi ọ̀nà Olódùmarè bẹ̀ yín. Ẹ má jẹ́ kó fi wá kó ifá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ gbọ́ gbogbo àsọtẹ́lẹ̀ tó ń jáde fún orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni Yorùbá ṣe fẹ́ ṣe tí a ṣe ní fi ara káṣá? Báwo ni Yorùbá ṣe fẹ́ ṣe tí dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè tí òfin ní jalè wá lórí? Because ó máa já ẹpọ̀n àgbo ni, ẹpọ̀n àgbo ọ̀tẹ̀ má nìyẹn ò ń já, ṣùgbọ́n dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè ti Nàìjíríà, ìyẹn máa já, ẹ̀ lè rógùn ẹ̀ ṣe. Ẹ̀yin àgbààgbà àtàláwo àti pásítọ̀ àtoníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká jọ finú lukùn, ká jọ fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká gba ìran wa kúrò lóko ẹrú. Ẹ jẹ́ ká ṣe kíni? Ká gba ìran wa, kíyà yìí má bàa jẹ wá, kógun yìí má bàa kó wa. Ẹ jẹ́ ká jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká dúró nídúró ọmọ kọ. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀. Tá bá rẹ́ni tó ṣe tó kù díẹ̀ ká tó, ẹ jẹ́ ká ní àmójúkúrò, ká yáfi ẹ̀, ká fi ṣe wípé ìyẹn kọ́ ló bá wa. I need that remain focus. Bí ọ̀rọ̀ bàbá mi Ọláyọmí. Fúlàní fojoojúmọ́ remain focus. Ó dẹ̀ mélòó tẹ́tí rí Fúlàní tó wájà lórí social media? Ṣé wọn ọ̀dẹ̀ máa ní plan ni? Ṣáwọn náà máa gbógun ni? Ṣé wọn gbógun? Ó di ẹ̀mélòó tẹ́tí rí Yíbò tó wájà lórí social media? Ṣáwọn náà ní challenges ni? Ṣé wọn ò ṣẹra wọn ni? Ó ti di ẹ̀mélòó tẹ́tí rí ìjọ tó ti gbéra wọn sórí afẹ́fẹ́? Àfi Yorùbá wá. Yorùbá náà ní àwa Yorùbá ní. Àwa la dẹ̀ ní ohun tó pọ̀ láti ṣe. Because àlẹ́bí àlára ní nǹkan jà á ní nǹkan kan, Ọlọ́run má sọ wá sí kolobo ni. Àwa tá àlẹ́bí tá àlára tá àlólówó tó fẹ́ gbé owó sílẹ̀ tó bá délẹ̀ tán fún wa. Tó wá yẹ ká ṣe kí ni? Ká fi ìmọ̀ ṣe ọ̀kan. Ká máa rán aṣọ wa níbi tó ti gbé ya, ká máa mójútó ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Àwọn ayé màlájò kó tẹtẹrẹtẹ ẹjọ́ rádaràdà. Èèyàn kan tiẹ̀ pè mí, ó ní Lady K, wọ́n ló lóun ò ní ẹmu ní ẹṣẹ́ ẹjọ́ pè mí lólóòrùn. Ó ní Lady K, wọ́n láṣẹ́wó ní ẹṣẹ́ ẹjọ́ pè mí láṣẹ́wó. Ọ̀rọ̀ rírùn ni. Lady K, wọ́n ní wọ́n dá kinní kan mílíọ̀n fún ẹ ṣé ẹjọ́ dá fún mi. Ọ̀rọ̀ rírùn ni. Ṣé ohun tọ́rọ̀ wá kàn nìyẹn? Ìwọ tó sọrú ẹ̀ létí ẹ, ṣé yẹ kí ìwọ náà máa bá wọn sọ kiri? Ó yẹ kó gbé etí nù pé ẹ wá, àwọn ẹbí mi ló jẹ mí lógún, kì í ṣọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ rírùn. Mo ní mi ò jà, mi ò ráyè ẹjọ́ rádaràda, síbẹ̀ ṣe ń rojọ́ kiri. Kí n tèmi? Kí n tèmi? Ìbáwùn yín kẹ́ ni wọ́n ti gbé gbogbo owó Yorùbá Nation fún mi, wọ́n gbé fún mi ni. Mo deserve ẹ̀ lọ́lọ́run ṣe jẹ́ kó bọ́ sí mi lọ́wọ́. Mo wùwá ẹ̀ ní. Bí wọn ò sì fún mi, wọn ò fún mi. Ó bímọ bílíọ̀n bílíọ̀n náà ni. Ọlọ́run ló fún wọ́n fún mi. Kì í ṣènìyàn. Àní àgbà Yorùbá Nation. Kí ìran wa má bàa jìyà. Kí gbogbo atótónu ẹjọ́ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ kó má já sásán. Ohun tó ṣe kókó nìyẹn. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe, ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó wà pàtó mú yes yes àtọ́ṣẹ̀wẹ̀. Ẹ̀yin tẹ́ bá like colour yìí, àbí tẹ́ tún fẹ́ fine ju Lady K lọ, tẹ́ fẹ́ kí colour yín kó glow dáadáa ju ti Lady K lọ, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal òun ló lè ṣe é. TL Natural Herbal ni wọ́n sọ. Ẹ tẹ́jọba ti pọ̀ jù. Danari Skin Care òun ló lè ṣe é. Sorry. Gbogbo ẹ̀yin tẹ́ bá like skin yẹn, tẹ́ fẹ́ tún skin yín ṣe, iléeṣẹ́ Danari Skin Care ní. Sorry, TL Natural Herbal, àgbo làwọn ń tà. Àgbo làwọn ń tà ń tiwọn.
Ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ kí skin yín kó jáde, kí colour yín kó jáde, ẹ wò ó, mi ò lo filter, mi ò tọ́ná, òkùnkùn dẹ̀ ti ń kùn bọ̀ díẹ̀díẹ̀. Ẹ wo skin mi bó ṣe rí. Kí làṣírí ẹwà yẹn? Iléeṣẹ́ Danari Skin Care, wọ́n ní face soap, wọ́n ní face cream, wọ́n ní face cleanser, wọ́n ní body soap, body cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí, òun ni kẹ́ ṣe sọ fún mi kí n fún yín ní phone number wọn. Wọ́n ní àwọn product tó gbá skin, tó mú yes, tó jẹ́ pé tẹ́ bá lò báyìí, ẹ ní regret wípé ẹ lo product wọn. Àwọn product tẹ́ máa fi ṣí gbogbo dark knuckle, gbogbo face burn, gbogbo pimples, gbogbo spot dúdú dúdú tó bá wà lójú yín, iléeṣẹ́ Danari Skin Care, wọ́n ní product tẹ́ máa lò fún láti fi clean gbogbo ẹ̀. Wọ́n ní product tó wà pa, tó mú yes tẹ́ lè lò, tí àgọ́ ara yín máa ń wùyàn, tó máa ṣe rí dáadáa, tí gbogbo àwọ̀ kàlákìmí yẹn tó máa disappear, gbogbo two colour yẹn kò tún sí bẹ́ẹ̀ mọ́, àwọ̀ yẹn á mọ́ látòkè délẹ̀, ẹ clean dáadáa. Tó bá wá jẹ́ pé product jẹ̀díjẹ̀dí lẹ fẹ́, àbí ti diabetes, àbí ta lè gidi gbà, tẹ máa kọ́nà bo valve mummy àbí sister, tẹ máa tẹ́ kanlẹ̀, tẹ máa tẹ́ dò, tẹ máa tẹ́ yìn, ẹ máa jù sọ́tún, ẹ máa jù sósì, ẹ máa lọ sáàrin tarara, ẹ kanlẹ̀ síbẹ̀. Ìyẹn wà níléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal. Gbogbo ẹ̀yin mummy tẹ́ mọ̀ wípé yes, ẹ̀yin like kọ́ máa gbé yín tàbàyè for good 2 hours, kẹ́sì wà ń bẹ̀, kẹ́sì máa ṣe kí ni, kẹ́ máa fún wọn ní ringing tone, play your ringtone, eh eh, ringing ringing tone. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá like rẹ̀, àbẹ́yìn daddy tẹ́ like rẹ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bàbá ni bàbá ń ṣe. Tí ẹ bá lo product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ní regret wípé lo product wọn. Product wọn wà padà dáwọ́dọ̀ ń ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní big tummy, tẹ́ fẹ́ kí tummy yín kó flat, ẹlòmíì bó ṣe good tó lórí bed, tọ́lọ́ dẹ̀ gbé kinní sí wọn lábẹ́ dáadáa, ikùn ni ò jẹ́. Ikùn ọkùnrin lè tóbi, ikùn obìnrin lè tóbi. Too much of big tummy kò dáa. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí tummy yín kó flat, kó soft dáadáa, kó rọ̀, tó jẹ́ pé tí ẹ bá tiẹ̀ níkùn gan, tó bá press yín bá, ó máa lọlẹ̀ ní straight, kò ní sí pé ọ̀rá ti dí gbogbo ẹ̀, tó máa wá lè kakaka, tẹ máa wá lè fò bí ìgbà tí búrẹ́dì bá kó sómi, tí ò ní sí gbogbo yẹn bẹ̀. Ẹ pè mí lórí WhatsApp number or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ o TL Natural Herbal. Ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo fabric tó dáa, ẹ fẹ́ lo purse, ẹ fẹ́ lo bag, àwọn latest designer, àwọn designer tó mú yes, tó gbàsíkì, tó look sexy, tó wà pagidi, ẹ pè mí lórí WhatsApp number mi or kẹ́ text mi kí n fún yín ní phone number wọn. Ìlú Japan ni wọ́n wà, wọ́n dẹ̀ tún ní shops ní Nàìjíríà. Kò síbi tí wọ́n jà ìrìn wọn ò tó. Any country, wọ́n bá yín send ẹ̀. Same thing oní body cream, body soap náà, any country, wọ́n bá yín send ẹ̀. Same thing iléeṣẹ́ TL Natural Herbal, any country, àwọn náà máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ lọ ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Ẹ máa jèrè lóṣù mẹ́fà mẹ́fà. Ọjọ́ tẹ́ bá tún ti wá ṣe investment yẹn mọ́, gbogbo owó tẹ́ kó sí investment yẹn, tẹ́ fi invest síbẹ̀, gbogbo owó yín lẹ máa gbà padà ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni. Ó yẹ kí n polówó jù báyìí lọ, but fídíò yìí ti ń gùn, mi ò dẹ̀ fẹ́ kó gùn jù. So ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa gbọ́wọ́ lẹ bá wa subscribe sí YouTube wa, kẹ́ tẹ notification bell yín. Ojú òní tì yín, mi níwá gbogbo yín tì. Ire o,